Àtẹrẹ TV.
Nigerian Yoruba movie industry has shown their love and support for their colleague Yomi Fabiyi as he christened his newborn on February 17. Recall that on Thursday, February 10, Yomi Fabiyi had welcomed his second child, a baby boy. He shared a video with the mother of his child taken when she was heavily pregnant and another of him holding his newborn baby. Announcing the good news, Fabiyi showed his appreciation to God, doctors, his and his girlfriend's parents, veteran actress Lola Idije, friends and neighbors for their support. The naming ceremony was graced by many Yoruba celebrities who showed support for him. Prince Jide Kosoko, his daughter Shola Kosoko, Iya Eweko, Yemi My Lover, Lola Idije, Elesho, Tope Alabi were spotted at the event. Announcing the name of his son to the world, he wrote, "And his names are Mohammed Yusuf Jasmine Korede Imoleoluwa Muyiwa Fabiyi. You can call me Baba Imole, Baba Iba Korede, Oba Jasmine, Iba Yusuf, Iba Oluwa Muyiwa." Prior to the naming ceremony, Fabiyi was gifted several rams in preparation of the ceremony.
Bó o bá tí ì ṣe bẹ́ẹ̀, bó o bá tí ì fàyè ẹ̀ fún wá Sunday kan, eléyìí tá a fẹ́ mú yìí, wo ilé ìjọsìn tó dára, ilé ìjọsìn tí èmi ń lọ, ó ní à ń pè ní Ìjọ Aṣẹ́gun, Living Faith Church, Winners Chapel. Máa wá ilé ìjọsìn, gbàdúrà kó o sì ra Bíbélì kan fúnra rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run yóò yí ọ púpọ̀ jù, yóò sì dára fún ọ. Nígbà tó o bá ṣe tán kúrò nínú ayé yìí, mo gbàgbọ́ wípé tó o bá tẹ̀lé àwọn nǹkan tí mo wí yìí, ó rí ilé ológo wọ̀, ó sì délé sí i. Ẹ ṣeun púpọ̀ gbogbo ẹ̀yin tẹ́ wá. Thank you very much. Ire yóò máa kárí gbogbo wa. Àmín. Mo fẹ́ gbàdúrà fún baby wa, Ìmọ́lẹ̀ Akóredé. The Lord bless you. The Lord cause his face to shine on you perpetually. Lórúkọ Jésù Kristi, ilé ayé tó wá yìí kò ní ní ẹ lára. Májẹ̀mú tí Ọlọ́run ṣe fún ẹ kò ní yí padà. Ọmọ aráyé kò ní yé sí ọ̀rọ̀ rẹ. Mo rí ọkọ náà ikú ẹ̀jẹ̀ Jésù tí í ṣe májẹ̀mú ètò dára. Láti òní lọ, máa gbé pẹ̀lú ògo. Sọ àwọn òbí rẹ di olóríire sí i, sọ wọ́n di ológo sí i, kó o sì máa yọ̀, máa dàgbà nínú àlàáfíà Ọlọ́run. Ẹ̀yin òbí, ẹ kọ́ wọn ìpín ọ̀nà Ọlọ́run, ó sì dára fún yín.
Thank you. This is what we have for our ladies and gentlemen. Tọ́pẹ́ Àlàbí. Gbogbo ìwọ́n tó wà tó ní fọwọ́ gbé ọmọ sí. Bá mi fún Tọ́pẹ́ Àlàbí ní àtẹ̀wọ́ tó ní ìtumọ̀. Bá mi pa àtẹ̀wọ́.